Mo múra. Mo kọ lẹ́tà sí gbogbo àwọn Nigeria Union of Civil Service, Civil Servant, civil oyè ẹ bẹ́yẹn, Nigeria Civil Service Union.
Union.
Commission tàbí.
Wọ́n rán ọmọ wọn sí mi torí òun ni treasurer akápò.
Káyọ̀dé Victor.
Ẹ Káyọ̀dé Victor kó gbogbo ẹgbẹ́ wọn, wọ́n fẹ́ lọ invite àwọn olóṣò. Ṣé rí, mo ti wá já sí pé tí Olúwa bá ti fẹ́ rìn kọjá àárín ọ̀dọ́ ló ti rìn kiri láàrin àrígbó. Ó ní àwọn èwe yín lòun fẹ́ lò, wọ́n máa ríran ní wọn àrígbó nìkan àwọn àkó àgùntàn tẹ́lẹ̀. Ẹ alẹ́ òní máa lé o. Ah, ilé aburúkú jù nǹkan tí mo rí gan lágbára ìjọba. Ẹ wàá wọ red, wàá dẹ̀ wọ white. Àdúrà Lent bẹ̀rẹ̀ lálẹ́ òní, ṣùgbọ́n mo pe àwọn ọmọ wó bẹ́ẹ̀ wòs ọ̀yá wòs ọ̀yá wòs, wọ́n ti pé dídí àyè ọmọ gbọ́ wòs ọ̀yá jóbi daddy wòs ọ̀yá jóbi mummy wòs ọ̀yá jóbi ọlọ́pọ̀ wòs ṣùgbọ́n lọ́wọ́ wòs ọtún kí o ṣe olóṣì wòs.
Àbíkúlẹ̀ wá kánà.
Wọ́n kọ́ ní.
Ọlọ́run fẹ́ ká gbogbo ogun tó bá sọ pé òní ga, ó fẹ́ ka mọ́kànnà wọ́ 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 kọ́nà ẹ̀mẹ́.
Amen.
Ẹjọ́ tó bá dára ẹ lójú pé olóṣó ni ẹ darapọ̀, kí ló dé tó kéré customer?
Ó yà mí lẹ́nu.
Ó fún ilé bàbá ẹ ní tàbá tẹ̀sí ẹ, obìnrin ló wà nídìí ẹ, torí ọkùnrin kì í ráyè ṣèyàn tó bá lọ sílé aláwo ẹ sì sà, tó bá lọ sílé aláwo báyìí, obìnrin wọn ní ẹni tó ṣe
Bẹ́ẹ̀ni. Wọ́n ní ìyá yẹn pupa ọ̀gá.
So ẹjọ ìwọ tó bá dẹ̀ ń wáyà náà, wọn máa bọ̀ lálẹ́ òní o, ọ̀nà arúgbó máa bọ̀, èmi kan ẹ̀rù ń bà mí báyìí.
Torí àwọn èèyàn ti book pé wọ́n ń bọ̀. Ẹlòmíì ló ní ká reserve yàrá dé òun lórí ẹ̀.
Báwo ọ̀fẹ́ kèrò dé ni torí ohun tí mo fẹ́ ṣe gan wà nínú mi. Bẹ́ẹ̀ ni màá ná nǹkan sílẹ̀ ọ̀rẹ́ kálukú wá wọlé. Ìwọ tó bá mọ̀ wípé ó wọlé báyìí, tó bá mọ̀ pé òní ṣẹ́kú lọ́dún, wàá pa Jésù sáyé rẹ̀ lẹ́yìn ìgbà tó bá parí ohun gbogbo tán. Tó bá jẹ́ wọ́kànnà tó ṣe gbogbo ẹ̀, tó bá wà lọ jó lọ́rùn, ìyẹn láburú jù. Ó yẹ kó jó láyé kó tún lọ ṣe kéde Ọlọ́run tó ká ẹ mọ́kànnà lọ́rùn, kó lọ jó wọ́kànnà mú yìí. Ọ̀rọ̀ ọ̀pẹ́ ni ẹni ò fẹ́ kó lọ.
Ẹ kú sẹ́yìn rere.